Ń ṣe pẹ̀lú mi.
She's my friend.
Màámi, kí lẹ̀ ṣe ń bíbà?
Ọkọ mi ó ti fi "I love you", ó ti fi bọ́ pátá dì í. Fẹ́ ṣe dàgbà tó yìí.
Ọba ti dé ló ṣe é báyìí. Màmá ẹ ṣe nǹkan ìtìjú bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ sì tún gbè lẹ́yìn wọn.
Ẹ̀yin táwa ní kí gbèsè, ṣé yín ní kí gbèsè? Tàbá dẹ̀ sọ̀rọ̀ sí ẹ máa máa pariwo youth leader. Irú àwòkọ́ṣe wo gan lẹ jẹ́?
Ẹ stop ẹ, nǹkan tẹ máa ń sọ tó máa ń bí mi inú lélẹ̀. Àwọn wo làwọn èèyàn, kí làwọn èèyàn fẹ́ sọ? Kí ṣé mo ṣe nǹkan tí ò dá ni pé mo nífẹ̀ẹ́ yín?
Kí lorúkọ yín?
Mami.
Mami báwo? Àwọn ọmọ yín náà máa pè yín yẹn náà.
Mami everybody máa ń pè mí.
No, ó ti lò yín.
Mo gbà. Tó bá jẹ́ pé lílò tó máa lò mí yẹn ló máa mú inú mi dùn, ẹ jẹ́ kó máa lò mí lọ o.
Who is this man? Kí ni gbogbo eléyìí?
Àwọn videos yìí wà pa náà.
Jọ, kí ló dé tó ṣe open TikTok account fún mọ́mí ẹ̀ kọ́ máa jó báyìí?
Kí ló ṣe? Àwọn olè lọ kán mọ́lé. Jésù. Wọ́n ná wọn bíi àfi bíi bàrà.
I'm 55. I'm old enough to be your mother.
But you're not my mother.
Don't ever say that to me again in your life.
Love you.
Ọmọ sílé, ọmọ sóko, èṣù gbèlèké onílé oríta, ẹlẹ́kùn sunkún láwọn ṣòye ń fẹ́ jẹ́, òjò obìnrin, obìnrin bí ọkùnrin. Bẹ́ẹ̀ bá ń bọ̀ gún, ẹ rántí láti bẹ̀ṣù. Bàbá ní bẹ́ẹ̀ ni, a ní bẹ́ẹ̀ kọ́, bá ní bẹ́ẹ̀ kọ́, ní bẹ́ẹ̀ ni. Èṣù, èṣù má ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe pàbídà. Èṣù onílé oríta, a ò bá ti jà wá. Èṣù gba ọ̀pá ibi mọ́, ná ọ̀pá ire sí wa o, jẹ́ ká rọ́nà lọ. Dáwọ́ ìjà dúró, èṣù. Àjàfáràlú, àjàfọ́mọdé tàgbà. Èṣù, èṣù, tógúntógún, tìjàtìjà. Èṣù fìjà dá fìjà bí. Èṣù, èṣù, èṣù òṣìkà, ó bá yín tapọ̀ sí ni.
Wọ́n ti pàyà èṣù o! Wọ́n ti pàyà èṣù! Wọ́n ti pàyà èṣù! Wọ́n ti pàyà èṣù! Wọ́n ti pàyà èṣù o!
Ìyá èṣù wo? Ta ló ń jẹ́ ìyá èṣù? Ìyá èṣù kan ṣo lèmi mọ̀ o. Ìyá èṣù tó bá àwọn ọmọ èṣù, ó ní kan ṣo lèmi mọ̀ o. Kò lè jẹ́ bẹ́ẹ̀. Ah! Wàhálà máa ṣẹlẹ̀. Ọlọ́run sẹ̀. Ẹ́ ìyá èṣù.
Ìjàǹgbá gbòde.
Ìyá èṣù mi ní gbà lọ́dẹ̀. Ọlọ́run ò ní gbà. Ta ló ṣe é lélẹ̀? Èṣù máa fẹ́ràn wáyé lẹ́ni. Ọlọ́run máa fẹ́. Lọ́wọ́ tó ní lórí tábà fẹ̀jẹ̀ wọn nílẹ̀ nífẹ̀ẹ́. Mi ní gbà. Mi ní gbà. Èṣù máa fẹ́ràn wáyé lẹ́ni. Bàbá mi aláìní onílé oríta.
Ẹ nà dáadáa, ẹ nà, ẹ nà láti ibi tó máa gbọ́ gbẹ̀ nílé wọn.
Ẹ jọ̀ọ́, màá sanwó yín.
Ṣé bó ṣe ẹ kọ́ ẹ fún mi kìíní bó ṣe náà yàn nìyẹn.
Ẹ jọ̀ọ́, màá sanwó yín, ẹ jọ̀ọ́.
Lákùbí, èyí pọ̀. Mo ní ọmọ ṣe sùúrù pẹ̀lú àwọn kọ́sítọ́mà rẹ̀. Bó dà bó ṣe wá so afúnṣọmọgì ṣó wá dà bẹ́ẹ̀, ó so bọ́ bí ẹranko.
Ẹ balẹ̀, tí wèrè mi ò bá súnkọ̀ gírí kò ní pajúdà sẹ́ni tó ń le.
Ẹ bẹ̀rẹ̀ yìí ti wá pọ̀ jù, ó pọ̀.
Daddy, eléyìí pọ̀.
Ó pọ̀.
Ah no, daddy, nígbà pẹ́ mọ̀ nǹkan tó ṣe. Nǹkan ẹ̀ṣẹ̀ tó ṣe ẹ̀ mọ̀ bó ṣe what to. Èèyàn gba 20 bags of èkùrọ́ lọ́wọ́ wa. Ó dẹ̀ ló máa kówó wá, kò kówó wá. Mo tún send account sí pé kó send owó sí mi. Daddy, eléyìí gba account lọ́wọ́ mi, ó ń wò lójú, kò send owó. Mo tún wá pè é, mo tún rányàn sí, kò dá mi lóhùn. Ọ̀hún tìgbà tí mo ṣe rí títì tí mo wọ́ wá síbà fún ara mi. Ṣó fẹ́ jẹ gbárùn ni?
Àbí?
Tó bá jẹ gbárùn, kí ló fẹ́ kù?
Àbí?
Tí ìbàdẹ̀ tó ń ṣe tí mi lè ṣàṣojú yín mọ́ ní company yín, kẹ́ sọ fún mi.
Ìwọ Ọlọ́run ló máa máa ṣe lọ, ọ ṣe.
Ẹ̀dẹ̀ ló pọ̀ pọ̀ pọ̀, kí ló fi pọ̀? Ṣé lè tí pọ̀? Kò pọ̀ tó yẹ yẹ lọ ni.
Ọlákùnmi, ó fẹ́ máa bínú lọ níwájú baálẹ̀.
Tóbi, má kí n wojú ẹ o, má jẹ́ kí n wojú ẹ. 20 bags of èkùrọ́, ṣé ẹ kò sọ fún mi, daddy, ṣé ó yí sí mi?
Kò easy. Ẹ àwọn èyí tó náà ṣe tó ṣe yìí ọ̀. Ẹ afúnṣọ, èyí tí wọ́n náà ṣe yìí ò dáa. Pé a má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ẹ ṣé kí wọ́n filẹ̀ kan má nà wọ́n yàrá pé kí wọ́n nà sí i. Kó ṣáà ti má pa á. Ẹ jẹ́ àwọn ní kó ṣáà ti má pa á.
Ẹ jọ̀ọ́.
Oyè ọmọ oyè, Oyèdèjì ọmọ oyè níyì ǹlẹ́ Oyèdèjì, kí ló wá dé ìwọlé léyìí? Kí ló fà yìí?
Accident ni. Bọ̀ ẹ̀yin àgbà náà lẹ nínú gbogbo, ká máa dúpẹ́.
Ká máa dúpẹ́. Ẹ ká máa dúpẹ́ ní ṣe bí wọ́n ni mò ń wò yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí àtàláfíà wà.
Ó wà.
A dúpẹ́.
Ẹ ṣé.
Ká dúpẹ́ ǹlẹ́.
Ṣé iná wà òkè sí?
Ah, èmi rèé o.
Daddy, ẹ káàsán. Daddy, ẹ kò lé. Mo máa rí ìyá èṣù mọ́ ẹ̀ ń bọ̀ yẹn.
Ń bọ̀. Ń bọ̀
Ṣé lọkọ̀ palẹ̀ wọn mọ́? Lọ́nà ń bọ̀.
Ọkọ̀ kọlù.
Pátápátá.
Hey!
Ó dá mi lójú pé wọ́n ti kú.
Oh. Ìyá dáadáa sí ni o. Ọmọ rẹ̀ nìkan ló ya pòkì. Ọmọ rẹ̀ ní ọ̀dà. Ìyá ń dà.
Wọ́n ti dèrò ọ̀run.
Ṣé kò sí?
Ẹ èèyàn wa kan ni wọ́n ní ọkọ̀ gbà. Ó sì wá jẹ́ èèyàn dáadáa. Àmọ́ bímọ nǹkan tí ọmọ ọ̀hún ti ń dà lóru.
Ọlọ́run á fọ̀run kẹ́ wọn.
Àmín.
Fẹ́ sọ̀rọ̀.
Ẹ̀yìn kí mọ́tò fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ ọ̀rí ọ̀dà bó ṣe wọlé. Àbúrò rẹ̀ rèé o.
Ẹ káàsán sá.
Ẹ káàsán. Àbí Ọládùn nínú?
Ládùn nínú. Ládùn ní rẹ̀ nù. Ẹ̀gbọ́n rẹ̀ ni.
Ẹ̀rà sá.
Ọládùn ní. Àkójọ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sá.
Báwo ń gbogbo ẹ̀?
Àdúpẹ́, àlàáfíà Inú mi dùn láti rí yín.
Inú mi dùn láti rí ẹ.
Ṣàlàáfíà lẹ́yìn náà wà.
Àdúpẹ́, àlàáfíà.
Ẹ káàbọ̀.
Àlàáfíà ni. Daddy, ó ní ẹ̀bùn kan tí great grandma mi fún grandma mi. Grandma mi wá mú fún mummy. So ìgbà tí mi wá fẹ́ kúrò ní state, mummy mú ẹ̀bùn yìí fún mi. Mummy wá sọ fún mi pé kí n mú fún àbúrò mi tínú mi bá dùn sí. Pẹ̀lú bí mo ṣe wá rí Ọládùn ní, ṣé ẹ rò pé ó yẹ kí n mú fọ́ládùn ni?
Ẹ ó yẹ kó o fún, àmọ́ ìbéèrè tèmi fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ rè, ṣé ó wá láti odò inú rẹ, ó dùn mọ́ ọ pé ó fẹ́ fún un?
Ah, Daddy, pẹ̀lú bí mo ṣe ń wo Ọládùn ní lórí ìjókòó, ó wá láti ìsàlẹ̀ ọkàn mi, láti odò inú mi pé kí n fún un lẹ́bùn.
Tó bá ti wá rí bẹ́ẹ̀, ó sì fẹ́ inú rẹ̀.
Ah, ẹ ṣé. Ọládùnní, please come closer.
Okay.
To my level.
Okay.
Thank you.
Mi ò ní lè gba ẹ̀bùn yìí.
Ọládùnní, ṣé òótọ́ débi tó yẹ ká ti sọ? Ó di dandan kó o gbà á. Ó ṣe pàtàkì tó kó o gbà á lọ́wọ́ rẹ̀. Ó rí láti pín ní ṣe báyìí láti kékeré rẹ̀ láti fi ń fúnra yín. Ìmúlẹ̀ ní ó di dandan kó o gbà á. Ládùnní, kí ló ń pa ẹ́ lẹ́kún? Ṣé o ò fẹ́ fẹ́ Oyèdèjì ni?
Rárá o. Kò rí bẹ́ẹ̀. Bàtẹ́ ti sọ pé lánàá tẹ́ ti lálẹ́ fún mi láti kékeré nìyẹn. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. Mi ò lè dojú tì í.
Ọ̀dà, kí ló wá ń pa ẹ́ lẹ́kún?
Mo kàn ń ronú náà ni. Tó bá ṣe díẹ̀ sí i, ẹ máa ní kí n wá lọ ṣe ìgbéyàwó. Ìwà ní màá rí yín lójoojúmọ́. Mi ní rẹ̀ gbọ́n mi Ọlákùnbí lójoojúmọ́. Irú ayé wo ni mo fẹ́ gbé? Màá wà lára àwọn èèyàn tí mi ò mọ̀ rí. Báwo ni mo ṣe fẹ́ gbé níbẹ̀ láìsí ìtọ̀nà ẹ̀yìn àtẹ̀gbọ́n mi Ọlákùnbí? Ìyẹn ló pa mí lẹ́kún.
Ọmọ ẹkùn láàfin, ọmọ ọ̀rọ̀ bọ̀ tí wọ́n ní. Oyin lọ́la máa ń ké.
Pẹ̀lẹ́ kú ìtọ́jú.
Ẹ ṣé sà, ẹ jọ̀ọ́, báwo lára wọn báyìí?
Wọ́n ti kúrò nínú ewu báyìí. Ìgbàkúgbà ni wọ́n lè yájú. Àmọ́ tí wọ́n bá yájú tán, wọ́n nílò ẹ̀jẹ̀.
Ẹ wá gbẹ̀jẹ̀ kẹ́ẹ̀gì mélòó? Tí tèmi ò bá tó, máa pé gbogbo àwọn ọ̀rẹ́ mi, wọ́n máa débi báyìí. Gbogbo wọn lọ́mọ ìyá èṣù pọ́n lé.
Kò lè tó yẹn. Kódà tá a bá tiẹ̀ máa lo ẹ̀jẹ̀ pàápàá, o nílò láti lọ sílé, kó o sùn, kó o sinmi, wàá wá padà wá. Nígbà náà la tó wá lè ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ nítorí pé o ti stressed up.
Kò sí kankan tó ṣe mí. Kókó kó lára mi lè ṣe ìfòsókè fún yín.
Mo mọ para lè, àmọ́ láti ìjẹta tí màmá ti wà ń bí, o ò sinmi, bẹ́ẹ̀ ni o sùn, ó ti dẹ ẹ̀jẹ̀ láàmú. A gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀jẹ̀ wálẹ̀ dáadáa kó tó dípà lè ṣàyẹ̀wò ẹ̀jẹ̀.
Ó dáa, mo gbọ́ tí yín. Màá lọlé, màá lọ sinmi bẹ́ẹ̀ ṣe sọ. Àmọ́ màá kàn sí kan àbí méjì nínú àwọn ọ̀rẹ́ mi kan wá bá mi dúró tì wọ́n kémi fi padà dé kí n lọ tán ara mi.
Ìyẹn náà dáa.
Kò sí wàhálà.
Máa padà wá wò wọ́n.
Ẹ ṣé, mo dúpẹ́. Ah! Èṣù.
Àwọn lélẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀ níbí?
Ọlákùnbí.
Mo rò pé orí ẹ̀ burú. Dábì lóhùn, orí ẹ̀ burú ni. No, ṣọ́ ń bá mi ṣe ẹni àbó ṣe wọ̀ fún ara ẹ̀. O ò ní làákàyè o. Níwọ̀n máa tọ̀hún rìn wá. Lèmi ló ń lárúkọ mọ́ lórí. Ṣọ̀gbọ́n àmẹ́ tó ṣe nínú ìlú wa yìí. Dá mi lóhùn. Torí o ti ń tẹ̀lé èṣù kiri, o ti sọ̀rọ̀ ẹ̀dẹ̀ èṣù. Wo jẹ́ kí kíní kan yé yín. Ewé ló ń bẹ lára ṣu tá fi ń bọ̀ kọ̀ọ̀kan. Bí bẹ́ẹ̀ kọ́, mo ì máa ṣe yóò ní dáa. Èṣù pọ̀nmílẹ̀ ni mò ń tijú ẹ̀. Bí òun ṣòwò ta lẹ́yìn níwájú mi. Orí yín burú ni.
Ṣé ká lọ jíṣẹ́ fún?
Ẹ gbà mí, o tún padà sẹ́yìn. Ṣé òun gáàdì tí máa gbọ́ràn náà ṣe sọ létí ọmọ ẹni? Ń fẹ́ kẹ́ lọ jíṣẹ́ fún lé ni.
No, no, ẹ má jà, kí ná fẹ́?
Èmi àbọ̀ ẹ má sọ̀rọ̀ tí yín o. Èmi àbọ̀ lè jà.
Kò sí wàhálà.
Awí fún ni kó tó dá ni.
Àgbàjàkadì ni.
Níwájú tèmi. Bàbá ẹ̀ burú gbọ́dọ̀ ẹ̀sìn ní kọ̀ǹkò.
Ayé máa bàjẹ́ ni. Jẹ́ ká lọ. Jẹ́ ká lọ pé èṣù wa.
Mo fi ilẹ̀. Ẹ lọ pèsè wa.
Ayé máa bàjẹ́ ni.
Ẹ̀yin ọmọ wèrè yìí. Ẹ̀yin ọmọ ọ̀rọ̀ kíran.
Àtibọ̀ náà ti wá kí náà fẹ́.
Ẹ mà ṣe mọ́ yín bí ni nìyẹn o. Ṣé náà kan wà tó máa ń dà lóru? Àwọn ọmọ àlè àtọ̀húnrìnwá. Ara wọn ni. Tó máa náà ń gbowó ilẹ̀ kiri. Ọ̀hún níjẹ́ ni o.
Ẹ bá ti jẹ́ kọ́lọ́pàá kó wọn.
Ọlọ́pàá kẹ́ ẹ. Ẹ má lọ ọlọ́pàá, èmi lẹ máa lò. Máa lù wọ́n bí kọ́ kú.
Okay.
Máa lù wọ́n gan-an.
Oh.
Mo kàn tijú yín ni.
Ẹ̀yẹ́ dáńgbà yẹn.
Ojú yín mà ni mò ń tì. Mo ní kankan lápò mi mú ẹ dúró yìí. Tí n bá fi sọ́wọ́, tí n bá fi lè gbá ọ lẹ́ẹ̀kan, á máa rìn lọ sọ́ọ̀bà lọ́dọ̀ wọn ní dúró. Ṣé bóyá mo ní kó máa lọ ẹ lè rí wọn kó padà wá mọ́.
Èṣù má ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe pàmìdà èṣù. Onílé oríta.
Èṣù.
Kí ló ṣẹlẹ̀? Ibo lẹ ń gbélé lọ?
Wọ́n ṣe ń fi ìyẹn èṣù. Ibi ilẹ̀ àwọn akíkúnmi tó wà lókè odò ní baálẹ̀ lọ tà fún arọ kan, gbogbo wọn wá kóra wọn jọ síbẹ̀, kódà wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
Ọlọ́run sórí ẹ̀ la ṣe tètè wá gbé pákó èṣù pọ́nlé kó lè mọ̀ pé kò jọ́ ọ̀sẹ̀ ẹ bẹ́ fọ̀lá bàtà ẹ̀yọ̀ bẹ́ẹ̀.
Ẹnì ṣó ń bẹ̀.
Pé kí ni? Irú pálapàla wo ni?
Ẹ má ṣe báyìí fún mi. Ẹ̀yin náà ṣàrí pé orí wheelchair ni mo wà. Ẹ ṣàánú mi.
Ṣé ẹ yọnu? Ṣé ẹ wà òkè? Kí ló kàn mí? Tẹ bá ń wábi tó ti máa ṣèdárò yín, bí kọ́ lẹ máa ti dúró o. Nǹkan tẹ máa ṣe ni ẹ máa kó bàtà ẹsẹ̀ yín méjèèjì, ẹ máa wọ̀ sọ́wọ́, ẹ máa wá jókòó sílẹ̀, lẹ máa wá máa fìdí wọ́, ẹ fìdí wọ́ lọ sí sábó. Ibẹ̀ lọ ti ń ṣàánú oníbàárà. Kí ló kàn mí?
Ó ti yẹ Èkútúkọ̀lé ti sọ̀rọ̀.
Àṣẹ dẹ̀ ti gùn.
Ẹ̀yin gbé mi sọ̀rọ̀ jáde. Ṣùgbọ́n lè ti sọ̀rọ̀, àṣẹ ti gùn. Ẹ̀yin bí gbóhùn ò bá ní làákàyè, ṣẹ́yìn ò ní làákàyè rárá ni.
Ẹ má bá wọn fa wàhálà. Ẹ má bá wọn fa wàhálà.
Arọ́kẹ́sẹ̀, how many acres ló rà?
50 acres ni. Yeah, 50 acres of land ni mo rà.
50 acres?
Yes.
Ayé baálẹ̀ ti bàjẹ́.
No, mo sanwó.
Ah, nǹkan ṣe baálẹ̀, orí baálẹ̀ ti burú. Kí ló dé? Mélòó gangan ní gbogbo ìlú yìí tí baálẹ̀ ta 50 acres fún wọn nìkan? Kí ló dé?
Ẹ̀yin gbígbẹ́ sọ̀rọ̀ jáde kan lé. Èmi ní ṣe gangan. Kí ló ń ṣe ẹ̀? Ó dẹ̀ rí mi lórí ìdúró, òun rán mi sílé. Báyìí bàbá mi ti bàjẹ́. Ṣé bí wọ́n lè sọ fún ẹ pé orí bàbá rẹ ti bàjẹ́ mi tán wà yìí?
Ọlákùnbí, dá padà, ló sọ bẹ́ẹ̀.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀.
Dá padà, ló sọ bẹ́ẹ̀.
Má dàdó yẹn mú, má dàdó ẹ bá ń bẹ̀ ẹnu, má dàdó mú o.
Ó yà wèrè ni.
Ó dà, mí ò sọ bẹ́ẹ̀.
Ẹ má bínú.
Arọ́kẹ́sẹ̀, kò séyìí tó kàn mí o. Èmi máa gbowó. Tó o bá ti sanwó tèmi, bóun baálẹ̀ kó ta gbogbo ìlú, bóun baálẹ̀ kó ta gbogbo àwọn tó wà ńbẹ̀, kò séyìí tó kàn mí. Àmọ́ kó tó ṣe nǹkan kan lórí ilẹ̀ yìí, ó máa fún èmi lówó.
Ṣe problem, mo máa fún yín.
Kò sí wàhálà. Tó bá ti fáwa lówó, àwa ti wà òkè.
Nǹkan tó bá ti béèrè látẹ̀kọ́ nìyẹn. Ẹ má bínú.
Ó ti tó, ìsìn nǹkan fàfàfà, ó ti tó.
Ọlákùnbí. Ọlákùnbí, kò sí wàhálà. Ṣé ẹ̀ ṣí èrè? Ṣé wọn wá bá mi ṣe yín?
No, 10,000 ló wà ńbẹ̀ náà.
Kò ní da fẹ́yìn àti 10,000 ọwọ́ yín. Èmi ₦10,000, 5 million ni màá gbà. 5 million tí ó dẹ̀ sí yàrá ìyá anybody tó máa ní kí n má gbà, àti baálẹ̀ tó jẹ́ bàbá wèrè tó dúró yìí gan. 5 million.
Ẹ̀yà aráàlú, èṣùpọ̀ tún ti bẹ̀rẹ̀ o. Owó kíni? 5 million. Ṣé baálẹ̀ kò gbàrú ẹ̀? Àbẹ́mi tí mo jẹ́ mánéjà, ṣé mo gbàrú rẹ̀?
Ẹ supervisor manager àbí kí ló yẹ tuntun tẹ̀sẹ̀ gbà fúnra yín, màá fún ọ ní 5 million.
Gbogbo ẹ̀ jù lọ, èṣù pọ̀n lé. Ṣé arákùnrin tó ń wo yìí, ó fẹ́ ṣe dáadáa sílùú wa ni. Ó ń ṣebẹ̀ lọ́wọ́ ni. Tó bọ́ yẹn bá jiná, èmi àti ẹjọ́ máa jẹ́ ń bẹ̀ ni. Wo ibi tó ń kọ́ lọ́wọ́ yìí, hospital gbàlódé ní junction mẹ́rin, ó fẹ́ kọ́ complex apá bí ó lóun fẹ́ kọ́ gas station. Kí ló tún kù? Jẹ́ àjàjà àǹfààní tó wà nílẹ̀ yìí.
It's not much. Àwọn onílẹ̀ yìí.
Àròkèsè kò ṣe 5 million lówó mi, mi fẹ́ wàhálà o. Bí ṣe wà yìí, ọmọ jẹ́jẹ́ ni mí o, mi ń tọ́yàn o. Mi ń fa wàhálà, mi ń súnmọ́yàn kí n tó nàyàn. Ṣòye owó tèmi, ọmọ kò wá bá mi ní mi fẹ́ wàhálà o. 5 million, kò ní sí wàhálà, kò ní sí dáàmú. Óyè ẹ̀yin ọmọ èṣù, ẹja lọ. Tí bá gbá ẹ mú, kò sí wàhálà, ẹja lọ.
Fìjà dá fìjà bí.
Ẹ mọ̀ kí bọ́lá ní injury.
Ẹ pẹ̀lẹ́.
South Africa keeper ni apá wọn ti gbé.
Ẹ pẹ̀lẹ́. Ẹ máa gba abẹ́rẹ́ sọ́rọ̀ yìí.
Ẹ wo bó ṣe wà yìí. Ojú yìí mò ń tì.
Oh.
Ẹ béèrè mi nínú olúwa yìí. Tí bá mu, mo máa ń nà ṣeré ni. Máa ń nà gbà mí bá ya mèrè.
Ah, mo ti rí náà bóyá gba yín blow tẹ́ gbà tí ń padà yẹn mo ṣe.
Ní ilé lóbìnrin.
Oh, that's good. It's not good. Very bad. Kí èèyàn máa bóbìnrin jà.
Ẹ máa fún 5 million.
Bẹ́ẹ̀ni, kó lè jẹ́ ká rí.
Ẹ̀bọ̀ra burúkú tí ń jẹ́ látọ̀ pa èṣù.
Torí ó yà mí lẹ́nu nígbà tí wọ́n fún mi níròyìn ìjàmbá mọ́tò. Pé àà, Ògúnbímpé bó o, èwo ni ìjàmbá mọ́tò? Mo wá ń wò pé tó bá ṣe díẹ̀ kí n wá wò ó nílé ìwòsàn. Kò pẹ́ lóníṣẹ́ dé, wọ́n ní Ọlọ́run fẹ́ rí mi. Ah! Mo wá rò pé tí ó bá jẹ́ nǹkan tó ṣe pàtàkì, o ò lè ránṣẹ́ sí mi.
Bẹ́ẹ̀ni.
Èmi rèé, mo dé.
Baálẹ̀, ẹ ṣé mo dúpẹ́.
Ǹlẹ́.
Ẹ kú àbẹ̀wò mi.
Ẹ dà.
Elédùà ò ní fi í lẹ̀.
Àṣẹ, àṣẹ.
Ẹ ní fi irú ẹ̀ gbà.
Àmín, àṣẹ, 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 àṣẹ.
Baálé ọkọ lọ. Ẹ wo àmì tí ń bẹ lápá mi. Ẹ wò dáadáa.
Àmì yìí. Ẹ mo rí.
Ṣé ti rí?
Mo rí.
Ta lẹni tó súnmọ́ yín tó nírú àmì?
Ẹni tó súnmọ́ mi tó nírú àmì yìí. Ah. Ah.
Mo mọ̀ pé ó yé yín dáadáa. Baálẹ̀, ẹ dákun.
Ǹlẹ́.
Nǹkan kan mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi. Ẹ dákun, ẹ bá ń yọjú sí ìyá àbíyè. Ẹ bá ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé kí ni tó ṣẹlẹ̀ lọ́jọ́ tíyàwó yín bímọ, tèmi náà bímọ. Ó dàbí ìpàṣírí kan ń bẹ tó ń mọ̀ tèmi pẹ̀lú yín ó mọ̀.
Àṣírí
Bẹ́ẹ̀ni.
tó jẹ́ ó hàn sí ìyá àbíyè, àmọ́ kò hàn sáwa méjèèjì
Bẹ́ẹ̀ni.
lọ́jọ́ tí ìyàwó tèmi bímọ. Ah.
Ìyá àbíyè, ìyá àbíyè, ẹ wá àwọn arábìnrin yìí, wọn ò mọ ohun tó ṣe o.
Yẹ orí mi o, ìyá mi ò sùn ṣẹ̀gẹ̀ṣẹ̀, ẹ bá ń gbé, ẹ bá ń gbé. Omi mi pẹ́, bá mú mi wá, ọ̀tún mi pẹ́, lọ́ba má gbọ́. Ẹ rọra, orí mi o, ìyá mi, ẹ má jẹ́ kó wù mí, ẹ má jẹ́ ìṣàṣetì. Ọ̀rọ̀ ẹ̀.
Bá ń gbọ́mọ mi.
Ìyá mi.
Gbọ́mọ mi wá.
Kóró ẹ̀ pẹ̀sẹ̀. Ẹ̀rọ. Ìyá mi o, ìṣàṣetì rí. Omi o, ọ̀tá o. Ah, ìyá mi Ọ̀ṣun, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayò, kí ni mo ṣe? Ó ṣe wá jẹ́. Ah, ìwọ arábìnrin yìí, ọba sì dúró kó ṣèyí ọmọ rẹ o. Àbọ̀ ọwọ́ ọmọ rẹ̀ ń tún ké abiyamọ. Ó mà ṣe o. Adúrú wàhálà wa.
Ọjọ́ kan náà ni àwọn méjèèjì bímọ. Àjálù tó ṣẹlẹ̀ ló fa dàrúdàpọ̀. Ó ṣeé ṣe kí a ti gbé ọmọ ọba fọ́ṣùn.
Ó ṣeé ṣe kó jẹ́ èmi ni bàbá Èṣùpọ́nlé kí Ògúnbímpé wá jẹ́ ìyá Ládùnní.
Ọ̀pọ̀ ìgbà lèmi náà ti rò bẹ́ẹ̀.
Ògúnbímpé, dákun má bínú pé mo pe ìwọ àti Pọ́nlé ọmọ rẹ. Ẹ rí ṣe rọ́kùnrin tó jókòó yìí, dókítà ni. Èmi wá gbéṣẹ́ kan fún un kó lọ ṣe wá ń gbòòrò. Èsì iṣẹ́ náà ó ti wá gbèdé. Wọ́n wá ní kó má jẹ́ pé mi nìkan ní ọ̀kà fún. Mo fi ní kí ojú wa pé kẹsẹ̀ wa pé báyìí kó kà lójú gbogbo wa.
Baálẹ̀, sí òsì. Báwo ni iṣẹ́ tẹ rán arọ kí ṣe ṣe pè mí àti ìyá iṣu àbẹ́ ìwà gbà mí ni?
Ọ̀lẹ́jọ̀ dákun pọ̀ mi. Sórí ọ̀rọ̀ tá a bá wá bí ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni jọ ṣe sùúrù jọ jẹ́ farabalẹ̀ ká gbọ́.
Dókítà, ọ̀yá ọ̀yá. Ìṣòlẹ̀ ó jẹ́ rí.
Àyẹ̀wò àkọ́kọ́ fi hàn wá wípé ẹ̀jẹ̀ baálẹ̀ àti Ọládùnní kò papọ̀ rárá.
Daddy.
Bẹ́ẹ̀ni, léè tó túmọ̀ sí wípé baálẹ̀ kọ́ ló bí Ọládùnní.
Kí ni kọ̀tọ̀kọ̀tọ̀ tí lè sọ? No, kí ló ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀? Kí ni sọ?
Àyẹ̀wò ẹ̀kejì ó jẹ́ kó di mímọ̀ fún wa wípé ẹ̀jẹ̀ baálẹ̀ òun ló wà lára Èṣùpọ̀nlé. 100% baálẹ̀ ló bí Èṣùpọ̀nlé. Ẹ ṣé.
Rádaràda, èmi ò bá tún rí eléyìí rí o, iye ò lè ṣẹlẹ̀ láíláí. Ọmọ ṣe kọ́ ọ.
Gbogbo ilé wọn á tọrọ àforíjì lọ́wọ́ yín ni. Èmi ni mo ṣàṣìṣe, èmi ni mo gbọ́ ọmọ ọba fọ́sùn.
Ìyá àbíyẹ, kì í ṣẹjọ́ yín. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ tá a bí àwọn ọmọ yìí sójú náà lè wùrà òun ni? Ṣé bí ọ̀sán gangan nífọ̀nàfọ̀sùn ni mo dùn ìyàwó baálẹ̀ fò sánlẹ̀ ló kú káàtì ẹ̀rọjú ọmọ kankan lọ́jọ́ náà ni? Kì í ṣẹjọ́ yín.
Ó kú.
Bí lójú àṣẹ fẹ́ ni.
Ọjọ́ yín lọ.
Daddy.
Wo ẹ̀ mo mọ̀ ronú o. Wo bàbá rẹ ni mo jẹ́ lọ́jọ́kọ́jọ́. Láti ilẹ̀ mi ni bàbá rẹ, láti ìsìn lọ náà bàbá rẹ ni wọ́n máa jẹ́. Kò sẹ́ni tó lè gbà ọ́ lọ́wọ́ mi. Gbogbo ohun tó bá fẹ́ ṣe ní inú ilé rẹ yìí, mọ̀ ṣe. Ìbí ló wà tó fi lọ́kọ, ìbí ló wà tó fi dàgbà títí títí gbogbo nǹkan rẹ tó bá ti fẹ́ ṣe ní ayé yìí, ìbí ló wà. Dandan kọ́ ni kó bá ìyá rẹ tí àyẹ̀wò sọ pé òun ló bí ọ, dandan kọ́ ni kó bá lọ o. O lè dúró ní kó mọ ṣayé rẹ.
Ó tiẹ̀ ti wáyé mi. Yéṣù, ẹ dìde, ẹja máa lọlé. Rádaràda ń bá lẹ̀ sọ, ẹja máa lọ dìde.
Tí ẹ dìde wá dì mọ́ mi, èmi nìyá èmi ni mo bí ẹ.
Yéṣù, ṣé nǹkan ò ṣe yín? Wọn ò fi kan gbá yín láyà. Kí lè ń sí sísọ kọ́tọ̀kọ́tọ̀?
Òun náà wo tó ṣẹlẹ̀ yìí. Tẹ́ni tẹ́ni tàbí sàǹtà kan. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ tẹ̀sí tọmọ ẹlòmíì. Wọ́n náà gbọ́n táyẹ̀wò sọ.
Pààrọ̀ Yéṣù mọ́.
Ọkọ mi, èmi ni ìyá rẹ̀ mímú bí ọ.
Yéṣù! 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 Balẹ̀, ibi tẹ́ fẹ́ gbà yọ sí mi rẹ̀. Ìyá àtàrọ kése. Ibi tẹ́ fẹ́ gbà yọ sí mi lẹ́lẹ̀. Yéṣù!
Ọ̀bẹ bí ọba ní kò fara yọ́lá.
Kí ni mo ṣe? Wọ́n kọ́kọ́ ní kí wá fáwọn kése. Wọ́n tún lọ gbé díẹ̀ ní apápá dúdú wá. Wọ́n lè yí èṣù yẹn gan Ọládùnní. Èmi Ọládùnní lè ṣù.
Ọládùnní ni. Ọládùnní tèmi nìkan.
Mi. Jaiye, àyà mi ń já gidigidi. Gbogbo nǹkan tí mo nífẹ̀ẹ́ sí ní Pọ́nlé ti gbà lọ́wọ́ mi. Òkùnkùn fẹ́ gbà ẹ́ lọ́wọ́ mi. Ó ti gba bàbá mi lọ́wọ́ mi. Gbogbo gbà gbogbo gbà ló àti jáde máa ní kan tó jọ ń sọ.
Ọládùnní, ó ṣe jẹ́ ká kúkú fi Oyèdèjì lẹ̀ fún wọn káwa lè ráyè ṣe tiwa.
Kó gbọ́dọ̀ gbá Oyèdèjì. Oyèdèjì lówó, ó tún lágbára. Wo, ìwọ ni kò tẹ̀síwájú pẹ̀lú ẹ̀. Rí dájú pé ẹ ṣègbéyàwó. Láìpẹ́ lẹ́yìn ìgbéyàwó ló máa kú.
Ah!
Pọ́nlé ló sọ mí dìkà. Ṣé mo pé mi mo ti yẹ ẹsẹ̀ mi?
Kí ló pa yín pọ̀?
Ṣé bí mo lọ lé wọn jọ yẹn kó bá mi bẹ ọmọ ẹ̀, kó fi ẹ́ lọ́rùn sílẹ̀ fún mi. Aṣọ tí mo wọ̀ ọjọ́ náà lápá kékeré. Ṣe nìyá ẹ̀ ṣe mi lápá sókè tó bẹ̀rẹ̀ sí ní pariwo. Ọmọ mi ni ẹ́, ọmọ mi ni ẹ́. Èmi dẹ̀ rí i pé kò ní dákẹ́. Èmi náà dẹ̀ play along. Mo ní kán sí mi dé ta. Èmi ni mo ní mo fẹ́ rí yín mà.
Ọgbọ́n.
Ẹ ti mọ̀ mí láti kékeré.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé mi ò kí ń ṣe oníjàgídíjàgan èèyàn. Àmọ́ mi ò mọ ohun tí mo ṣe fún Pọ́nlé. Pọ́nlé ṣáà ń wo kónkó mọ́ mi pé gbogbo ohun tó bá wù mí òun ò ní jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Ọ̀rọ̀ lórí àfẹ́sọ́nà mi ni. Jayé kan náà tẹ́ ẹ mọ̀ dáadáa. Nígbà tí mo máa mọ Jayé, mi ò mọ̀ pé òun àti Pọ́nlé jọ ń ṣe nǹkan kan papọ̀. Ìgbà tí Jayé dẹ̀ máa kọnu sí mi náà, kò sọ pé òun àti Pọ́nlé jọ wà papọ̀. Lóòótọ́ Pọ́nlé ti pàdé mi lọ́nà rí. Òun àtàwọn ẹmẹ̀wà ẹ̀ wọ́n dá mi lọ́nà. Ìbẹ̀rù bójó ni mo fi sọ wípé kò sí nǹkan kan láàrin èmi àti Jayé lọ́jọ́ náà. In fact, wọ́n wọlá bàbá mi mọ́ mi lára ni ò jẹ́ kán nà mí. Ẹ̀rù pé kán má nà mí, kán má já mi sí òwò ló bá mi tí mo fi sọ pé rárá, kò sí nǹkan láàrin èmi àti Jayé. Bàbá mi tún pè wá papọ̀. Ẹ̀rù Pọ́nlé tó bá màmá. Ṣé lẹni tún kọ́ mi láti sọ wípé èmi àti ẹni yẹn fẹ́ra wa o. Bẹ́ẹ̀rù ṣe ń bà mí, bẹ́ẹ̀ lẹ̀rù náà ń bà Jayé. Àmọ́ nínú mi, nínú ọkàn mi, mo mọ̀ pé olólùfẹ́ mi ni Jayé. Jayé náà mú mi lólólùfẹ́. Ẹ̀rù ló ń bà wá tá a lè sọ dojú Pọ́nlé. Màámi, mo bẹ̀ yín, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, gbogbo nǹkan tẹ́ ẹ ní mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Dìde, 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 Ọládùnní, kò le tó bẹ́ẹ̀. Kò le tó gbogbo bó ṣe mú yìí.
Ẹ bá mi bẹ̀ Pọ́nlé. Ẹ bá mi bẹ̀ ẹ́.
Mo ti gbọ́.
Ẹ jọ̀ọ́.
Ṣé bí mi ni mo bí Pọ́nlé?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé bọ́mọ mi ni? Sórí bí gbogbo ayé bá ń bá sọ̀rọ̀ tí ò bá gbọ́, tèmi yẹ́ tí mo. Dóná, dóná, dóná. Àmì tó wà lára ẹ̀ yìí, ṣé àmì Ọlọ́run ni àbí kíní ẹ̀ tàtú tẹ́ ń yá sọ́wọ́ ń sìn tẹ́yìn?
Ẹ wá gbọ́ bàbá, èmi ò máa lẹ́mìí tàtú. Àmì yìí wọ́n bí mi mọ́ ni, bó ṣe wà láti kékeré mi.
Wọ́n bí ọmọ mi ni.
Àwọn bí mi mọ́ ni màmá.
Èmi náà nírú ẹ̀, ó wà lára mi.
Á jẹ́ pé wọ́n bẹ́yìn náà mọ́ nìyẹn.
Ìdílé wa kò sí ọmọ inú ilé wa tí ò ní àmì yìí. Gbogbo wa la ní àmì nínú ìdílé wa. Ẹ̀dùn náà, ẹ̀dùn náà, ẹ̀dùn náà, kó má jẹ́ tí mò ń rò. Nǹkan ti ṣe mí, nǹkan ti ṣe mí, nǹkan ti ṣe mí.
Màmí, tí Pọ́nlé bá ti dé, ẹ bá mi bẹ̀ bí mo ṣe sọ yẹn, ṣé gbọ́n?
Nǹkan ti ṣe
Ẹ jọ̀ọ́, inú mi á dùn ọ́.
Mo ti gbọ́.
Á dúpẹ́ lọ́wọ́ yín.
Mo ti gbọ́ ọkọ mi.
Bàbá gan máa dúpẹ́.
Mo ti gbọ́. Ẹ̀dùn ohun tí mò ń rò ni, nǹkan tí mò ń rò ni o.
Màmá, ẹ sì mí.
Ó dà, mo ti gbọ́, mo bọ̀.
Mo bọ̀ ọkọ mi, kò tẹ̀ yẹ kí n pẹ́ lẹ́sẹ̀ dà tóòtọ́. Tó bá dé, bá ń sọ fún baálẹ̀ pé.
Ọládùnní, eléyìí pọ̀.
Kò pọ̀. Ká ní ìyá yìí ti kú lọ́jọ́ yẹn. Ṣé gbogbo pálapàla yìí á máa ṣẹlẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni a máa ṣayé mi lọ ni? A máa ṣayé mi lọ bí ọmọ baálẹ̀. Èṣù tó bí, èṣù pọ́n, á dẹ̀ máa ṣayé lọ bí èṣù tó fẹ́ jẹ́. Ṣùgbọ́n ó da gbogbo ẹ̀rú. Ó bà gbogbo ẹ̀ jẹ́. Ti bàjẹ́. Nǹkan tó dálẹ̀. Nǹkan tó dálẹ̀.
Ẹ yóò tó bọ́ta.
Daddy.
Ah, Adùnní. Ẹ kò sí. Oyèdèjì ló lóun fẹ́ rí ọ.
Oye.
Ọládùnní, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ mi ò ní fẹ́ kó fi ṣèbínú. Mo dẹ̀ ṣetán láti fún ẹ ní ₦5 million. Owó gbà má bínú lórí ọ̀rọ̀ yẹn.
Fún kíni? Kí ló ṣe fún mi?
Ẹ̀gbà ọrùn tí mo mú fún ẹ ni mo fẹ́ kó dá padà fún mi. Yeah, torí kò ń ṣe wọ́ ló tọ́ sí. Mi ò mọ̀ bóyá dáàdì sọ fún ẹ pé ìyàwó tó yẹ kí n fẹ́ òun lẹ̀gbà ọrùn yẹn tọ́ sí.
Mo ṣàlàyé ẹ̀ṣẹ̀ mi dẹ̀ ní ìyàwó ẹ̀ sọ wọ́n kí ló ṣẹlẹ̀?
Ìwọ kọ́? Bẹ́ẹ̀ ni sà. Mo nífẹ̀ẹ́ lóòótọ́, bọ́ ọkàn ò sí lọ́dọ̀ mi.
What?
Ọ̀dọ̀ Jayé lọkàn ẹ wà. Aago 1 òru àná, ojú mi nìwọ àti Jayé fi ń lọ́mọ́ra yín. Ó níye wákàtí tẹ́ fi ṣe. Ẹ mo dúró mọ́ rí i. Ìyẹn ò kàn mí ná. Ètò kàn mí ni mo ń sọ yìí. Ẹni tó yẹ kí n fẹ́, ẹni tó kàn mí nífẹ̀ẹ́ sí, wọ́n ní láti jẹ́ ọmọ bíbí inú dádì. Ẹni tó tara wọn jáde tí ò kì í ṣe ara bíbí wọ. I'm sorry. Má bínú.
Ẹ wá.
Daddy. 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 Daddy.
Ọmọ sílé, ọmọ sóko, èṣù bèlèké onílé oríta, ẹlẹ́kùn sunkún láwọn
Ara kéṣe abẹ́ẹ̀ rí i, òun fúnra rẹ̀ padà ní fíìmù. Pẹ̀lẹ́ ara kéṣe. Ń gbọ́, ọ̀pàrọ̀ ọmọ ẹ̀ wọ́n ló fẹ́ fẹ́ mi. Irọ́ ni èmi mọ̀, àbí?
Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀.
Ta ló sọ?
Bàbá mi àti baálẹ̀ náà ti Fèmí àti ẹ fúnra wa láti kékeré. Nínú nǹkan tó bí ẹ.
Eré ọmọdé.
Ọmọ tó yóò gbọ́n, ó gọ́gọ́. Ó gọ́gọ́. Níbi táyé lajú dé yìí, wọ́n sọ̀sọ̀kúsọ fún ẹ, òde rí bí ìsọkúsọ. Baálé ò ní làákàyè, gbogbo ara mọ̀ ní làákàyè. Ó dáa o, èmi ti lẹ́ni tí mò ń fẹ́ o, Jayé dẹ̀ lórúkọ ẹ̀. Bẹ́ẹ̀
Tó sí gbọ́nlẹ̀.
Jayé.
Bẹ́ẹ̀ ni.
Ṣó dẹ̀ lérò pé Jayé nífẹ̀ẹ́? Jayé ò lè fẹ́ ẹ.
Ẹ kò kàn ẹ́, ìyẹn tún kọ́.
Ee, ṣùpọ̀ fún ọwọ́ ìwà kan, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ó rẹ̀ pa òun pa àfọ̀gàmì àtàwọn ó ti pọ̀ jù báyìí náà.
Ó ti ọ̀gá ẹni sùn, ó ti ń pọ̀ báyìí.
Ẹni wá fún bàbá ẹ̀.
Kí ni gbọ́ mi? Ọ̀gá mi.
Ayé ògùn yìí máa ń rún.
Èmi èṣù pọ́n lé má sọ̀rọ̀, dákẹ́ jọ, dákẹ́ dákẹ́. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi ò kì í súnmọ́ yàn, mo máa ń sọ fún èmi súnmọ́ yàn kí n tó nà yàn. Jẹ́ kémi àti ẹ sọ̀rọ̀ tí wọ́n sílẹ̀. Àwọn ọmọ yẹn wọn ò lẹ́kọ̀ọ́, wọn ò lẹ́kọ̀ọ́. Àjọ báwo bàbá fún ẹ̀kọ́ láyà o, mi ní fọwọ́ pọ̀ ẹbí tó gbá ẹ o.
Gba ọ̀pá ibi mọ́, nà ọ̀pá ire sí wa.
Ṣe ìfẹ́ mi.
Jẹ́ ká rọ́nà tọ́.
Fẹ́mi, ó ṣe gan-an, inú mi dùn.
Ìwọ ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ pé ìwọ náà ò dojú tì mí.
Hello.
Báwo ló ṣe débí?
Mo bí Pọ́nlé. Má rò pé o ní agbára kankan tó fẹ́ sàmì tó wáyé. Ṣé olóúnjẹ tó jẹ láàárọ̀? Àdé ẹ̀yàn náà fi sè é. Ṣé wàá ládùúrà tó ṣe fún ẹ lọ́sàn-án yìí? Orógbó orí ìṣàngbó náà fi ṣe.
Ọlọ́run, kí ni mo ṣe fún ẹ tó fún mi ní wọ́n jẹ́?
Ó pọ̀. Nǹkan tó ṣe pọ̀ gidi. Ìwọ fẹ́ sọ mí di kòròfo. Ó fẹ́ gba Jayé lọ́wọ́ mi. Ó tún gba bàbá mi. Ilé iṣẹ́ tí mo wá ti ń nọ́ọ̀sì títí tó fi di ńlá. Ìyẹn gan-an ni baálẹ̀ wá wò pé ó yá káwọn fi ṣẹ̀bùn gbéyàwó fún wọ.
Ọlọ́dún ọba má rò bẹ́ẹ̀, Jayé sọ fún un, má rò bẹ́ẹ̀. Ó dá má rò ti wá mi, rò ti fẹ́ tí baálẹ̀ ní sí ẹ̀jọ́ ṣàlẹ̀.
Ìfẹ́ wo? Ìfẹ́ wo? Ìfẹ́ tó jẹ́ wípé ọjọ́ tí baálẹ̀ àti Kúndé ti mọ̀ wípé mi ò ń ṣọmọ tó tara baálẹ̀ gangan jáde. Ìjọ yìí ni wọ́n kí ní burúkú ti kẹ́yìn wọn sí. Baálẹ̀ òun gan-an tó bá ń ra kòrò.
Wọ́n á ti dọ̀rùn. Wo bí èmi gangan ni mo gbé wọn lọ sí mọ́ṣúárì. Ẹ jẹ́ fi Ọlákùnbí sílẹ̀ kó sin bàbá ẹ̀ kó lọ bá wọn.
Jayé, má ṣe báyìí, Ọlọ́dún má ṣe báyìí, kò dáa, má ṣe báyìí. Ọlọ́dún má ṣe báyìí, ẹjọ́ ẹjọ́. Jayé kò dáa. Tó ti gbàgbé pé gbogbo ìlú mọ̀ pé èmi àti ẹ̀ ń lọ ìlú òyìnbó lálẹ́ yìí.
Ṣé ń gbókun ìwọ àti ẹ̀ ń lọ ìlú òyìnbó? Èmi àti Jayé mi la jọ ń lọ ìlú òyìnbó lálẹ́. Ibì kan péré ló ń lọ, ọ̀run dẹ̀ ni.
Ọlọ́dún má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, ṣàánú mi, má ṣe bẹ́ẹ̀.
Ẹ dàní.
Oyèdèjì.
Ọmọ sílé, ọmọ sóko, èṣù bèlèké onílé oríta, ẹlẹ́kùn sunkún láwọn olóye ń fẹ́ jẹ. Òjò obìnrin, obìnrin bí ọkùnrin. Bẹ́ẹ̀ bá ń bọ̀ gún, ẹ rántí láti bẹ̀ṣù.
Kí ló ṣe tó dúró tó sọ̀rọ̀? O kàn ń tẹjú mọ́ mi. Màá fi ẹ́lẹ̀ sórí ìdúró, màmá lọ o.
Oyèdèjì mi.
Ta ló Oyèdèjì ẹ? Ok, òun fìbí ẹni pé mi ò lè fi ẹ́lẹ̀ sórí ìdúró rẹ̀.
Ìbá tìjà wá, ẹ̀gbà ọrùn mi ni mo wá gbà.
Ẹ̀gbà ọrùn?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbà ọrùn tó ń sọ ọ̀tọ̀ sí ẹ. Ìyàwó tí mo máa fẹ́ sílé, òun ló ní.
Oyèdèjì, má bínú sí mi. Má bínú sí mi. Wo, ìwọ lọ́kọ mi o, olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi. Ìwọ nìkan ni mo lè fẹ́ láyé yìí.
Èmi kọ́, èmi ò ń ṣọkọ ẹ̀, Jayé lọkọ ẹ̀.
Orí mi ò pé gbá yẹn. Orí mi ò pé. Ó yẹ̀ṣẹ̀ wá pé sí i. Ìwọ lọkọ mi.
A ní mi ò lè fẹ́. Ah, ẹ wo ẹ tìmí kún wájú ẹ jọ.
Ẹ kọ́ sí jọ.
Of course, I'm okay.
Oyèdèjì, wo, àmì mi ti wà lára ẹ, Oyèdèjì. O ò lè fẹ́ lòmíì mọ́ láyé yìí. Èmi nìkan níyàwó ẹ̀. Jẹ́ ká mọ́jọ́ gbéyàwó. Kí n tètè sọ fún Yéṣu, kí n sọ fáwọn ọ̀rẹ́ mi, ká fi lé pọtí, ká fọ̀nà rókà. Oyèdèjì èṣù pọ́nlé, ò rí wa ni, àṣegẹ́gẹ́. Àṣegẹ́gẹ́. Èmi nìyàwó ẹ. Ìwọ lọkọ mi.
Daddy, ẹ lè gbà. Ẹ lè gbà kí wọ́n lè fún Oyèdèjì. Ẹ lè gbà. Daddy ò lè gbà.
Kí ni problem ẹ̀ gangan náà? Kí ló fẹ́?
Ẹ̀mí mi ló fẹ́ gbà.
Ẹ́ Pọ́nlé.
Ẹ̀mí mi ló fẹ́ gbà, kò dẹ̀ lè ṣeé ṣe. Ohun tí kinní burúkú yìí àti Jayé ń gbìyànjú àti ṣe ni kí wọ́n sọ fún yín kẹ́ ṣe ìyàwó awúrúju Fẹ́mi àti Jayé. Alẹ́ ọjọ́ ìgbéyàwó yìí ló ń pinnu láti pa yín. Kó gbẹ̀mí mi kó tó wá pa Ọlákùnbí. Kí àwọn méjèèjì wá sá lọ sílùú yín.
How did you know? How?
Dákẹ́jọ́, sọ fún mi. Ṣé lóòótọ́ ni?
Ó lè gbà kó tọmọ yìí sọ gbọ́ náà. Ọlákùnbí ò lè gbàgbọ́ náà. Daddy, you don't believe her, do you?
Ọ̀dẹ̀ ni ẹ́. Wọn ò nílò láti gbà mí gbọ́. Àmọ́ láàárín èmi àti ẹ, o mọ̀ pé òótọ́ nìkan tí mo sọ.
She's lying. Daddy, she's lying. How can you believe her? She's a demon. What do you expect from a demon?
Don't you ever call my sister demon. Are you alright? Are you sick or something? Dá mi lóhùn.
Ọlákùnbí, èmi làbúrò ẹ̀. Àjọṣe kékeré dàgbà ni. I'm your sister. Look at me, èmi làbúrò ẹ̀. Má gbélé ìgbọ̀, èṣù lélẹ̀.
Ah, ah, ah. Pọ́nlé, ah, má dán o níwájú mi, ah, má dán o.
Daddy, ẹ jẹ́ kó dán wò. Ẹ jẹ́ kó gbé náà fún oyún rẹ̀ máa straight. Wọ́n àbúrò mi, okay, wọ́n ti ń tọ̀ ní town. Àti wọ́n tọ̀ ní gbogbo jọ mí. Oh, they play. They play my fans.
Daddy, ṣe ti rí bẹ́ẹ̀? Ṣe ti rí bẹ́ẹ̀? Mo sọ fún yín pé ṣù lélẹ́yìí. She's a devil.
Ah, láyé láyé tó fi wọlé Ọlọ́run sùn, má pè ní èṣù mọ́. Olúwa pọ́n mi lé ní orúkọ ọmọ mi. Bẹ́ẹ̀ ni.
Daddy, èmi àti Oyèdèjì bọ̀ wá rí yín rọ̀lẹ́. Àwọn òbí ẹ̀ ní kẹ́ fún wa lọ́jọ́ ìgbéyàwó.
Oh, good. Good.
Daddy, you can't let this happen. Daddy, you can't let this happen, please. Daddy, please, I am begging you, your daughter. You raised me a job. You cannot let this happen, Daddy. Daddy, Daddy, Ẹ gbọ́ tèmi. You can't let this happen.
Ṣé wọ́n fẹ́ fẹ́ Oyèdèjì ni?
No, answer. Kòkó ẹ̀. Mi tí ì ṣetán tí mo fẹ́ yan ọkọ. Ó ṣe lọ fẹ́ Jayé. Ṣé bí Jayé ni gbogbo èèyàn mọ̀ ẹ́ mọ́? Ṣé bí Jayé la mọ̀ pé o nífẹ̀ẹ́?
Balẹ̀. Ọlákùnbí, tí n bá sọ fún yín wípé kíní burúkú yìí ló ti màámi sẹ́nu mọ́tò lọ́jọ́ kan. Màámi, ìdí ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ mí yóò yé mi. Lọ́mọ tí ó kà yín kún. Ṣé yóò mọ̀ pé lójú Ọládùn ni bí àkísà ẹlẹ́gbin lèmi àti yín jọ ni?
Mo bẹ̀ ọ́ ni, tèmi ní kò rò mọ́ Ládùn ní lára. Ó yẹ kó o mọ̀ wípé ẹ̀jẹ̀ mi ní ń sàn lára Ọládùn ní. Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ ẹ̀jẹ̀ yín ló ń ṣàn lára ẹ̀, àmọ́ kò fi wà jọ yín níbikíbi. Oró inú Ọládùn ni ó ju tejò lọ.
Èṣù pọ́nlé ọkọ mi. Síbẹ̀síbẹ̀ náà, mo fẹ́ kó rántí àjọjẹ wa. Mo fẹ́ kó rántí àjọṣe wa. Mo fẹ́ kó rántí pé bó ṣe wù kó burú tó, ọmọ ẹni ò mọ̀ ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmíì. Mo rò lépo, a lè fi wé mo rò lẹ́jẹ̀. Òun wí pé èṣù pọ́nlé.
Ìrèmọ̀gún ará ìlágbẹ̀dẹ, ọmọ awúkọ́ gbìrì bí erin fọ́, ọmọ agùnfẹ̀ kiri bí òjò kò níre, bí òsó níre àròkọ, bí òsó níre ayé náà. Ọmọ mi gbàgbé. Àmọ́ màámi ti bẹ̀ mí. Torí ẹ̀ ni mi ò ṣe mọ irú ọṣẹ tí mo fẹ́ fi kíní burúkú yìí kú. Mi mọ irú ọṣẹ ẹni tí mi rí fọwọ́ kan kí tó nà.
Ọládùnní, kílẹ̀ tó pè mí ní pé pàjáwìrì?
Jáyé, mi ò lè dúró mọ́. Mi ò lè dúró mọ́ rárá. Gbogbo nǹkan tó múnú mi dùn pátá ní Pọ́nlé ti gbà lọ́wọ́ mi. Ìyẹ́ ẹ̀, ìyá yẹn nìkan ló wá fẹ́ filẹ̀ fún mi. Ìyá tí ò yá já àbújẹ, tí ò yé ìrà àbùsọ yẹn. Sórí ìyá yẹn gan atúnwájọ ń pin ni o, kò filẹ̀ tán o. Mi ò lè dúró mọ́ o. Mi ò lè dúró mọ́.
Dùnní, ó ṣe jẹ́ ká fi Pọ́nlé lẹ̀, ká ṣègbéyàwó, kódà a lè wábì kan lọ, a lè ráyè ṣe tiwa.
Mi ò ní gbà. Mi ò ní gbà o. Gbogbo ẹ̀tọ́ mi tó wà lọ́wọ́ Pọ́nlé pátápátá ni má gbà. Má gbà o. Má gbà. Ah.
Èmi lérò pé ìlérí tó ṣe fún mi ni pé tí gbogbo ayé bá kọ̀ ẹ́, tèmi ò bá ti kọ̀ ẹ́, àbùṣebùṣe.
Má dá mi padà sẹ́yìn. Má dá mi padà sẹ́yìn rárá rárá. Má dá mi padà sẹ́yìn o. Ah ah.
Ọ̀nà wo la wá fẹ́ gbégbà tágbára fi fẹ́ ká Pọ́nlé?
Mọ́lẹ̀, ayé ṣì wà fún ẹ láti yọkùn ẹ padà o.
Oyèdèjì, mo ti ṣèpinnu mi pé ìwọ ni mo fẹ́ fi ṣọkọ, ìwọ ni mo fẹ́ fẹ́, ìwọ ni mo fẹ́ fi Ṣadé orí.
Èmi?
Bẹ́ẹ̀ni.
Mọ́lẹ̀.
Oyèdèjì.
Ìwọ náà ṣàrí bí mo ṣe rí. Orí kù tí mo wà. Mi ò dápé lọ́kùnrin o. Léyìí tó túmọ̀ sí pé mi ò lè ṣe. Ó wá ní wọlé mi tán kó lọ́ máa yàn lè. Ó máa le o, mi ò ní gbà o.
Oyèdèjì, mo lójú, mo dẹ̀ mọ nǹkan tí mò ń ṣe. Mi ò lè fẹ́ tán kí n tún yàn àlè láéláé. Ìwọ ló wù mí kí n fi ṣọkọ, ìwọ náà dẹ̀ ló máa ṣọkọ mi.
Pọ́nlé.
Oyèdèjì ọkọ Pọ́nlé.
Bọ́ àwọn nǹkan tó ń dè mọ́rùn dè mọ́wọ́ yìí, tó ń dè sórí yìí, kò jẹ́ kó jobìnrin tó kó dáa. Báwo la ṣe fẹ́ ṣe sí?
Oyèdèjì, gbogbo ìgbésí ayé mi rèé, ibi tá a bí mi sí, ohun tí mo gbọ́njú bá, ohun tí mò ń ṣe láti bẹ̀rẹ̀ ayé mi, òun rèé. Àmọ́ mo ṣèlérí, tèmi àti ẹ bá ti di tọkọtaya, gbogbo nǹkan tó bá ti fẹ́ ni màá ṣe fún ẹ. Bẹ́ẹ̀ni.
Mọ̀lẹ́.
Oyèdèjì, fọkàn ẹ balẹ̀. Àmọ́ ìwọ náà, O máa wá nǹkan ṣe sí òrùka ọwọ́ ẹ̀ torí èmi kọ́ mo fi síbẹ̀.
Òrùka yìí?
Bẹ́ẹ̀ni.
Òrùka fáàrí lásán leléyìí náà, kò sẹ́nì kankan tó fi síbẹ̀ ní mo kàn fi sí.
Ó dáa. Mo mọ̀ pé ìwọ rí ìtajà èmi lọ, mi ò mọ àbí.
Kò ń ṣe ibi tí wedding ring máa ń wà náà
Ó dà, mo ti gbọ́.
Wọ́n lé.
Oyèdèjì.
Ó dẹ̀ dá ẹ lójú pé gbogbo jàgídíjàgan ẹ̀ kò ní sí mọ́.
Ah ah, Oyèdèjì. Ah, ọmọ jẹ́jẹ́ dẹ̀ ni mí o.
Nǹkan kan wà tí ẹ máa ṣe fún mi. Ṣèbí ẹ̀yin àgbà lẹ máa ń sọ wípé àbí ọmọ ìgbó ẹkún ọmọ ẹ̀ kó má tà tí wèrè.
Ọ̀làdùnní.
Tí ẹ bá ti ṣe fún mi, ẹ má jẹ́ kémi àti yín fojú kanra mọ́ láéláé.
Ọ̀yà, ọ̀sibẹ̀ jà rẹ̀.
Ẹ̀wà ìgbẹ́, á parọ́.
Ẹ Délé, kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣe ẹ́?
Ọmọ ìyá mi, inú mi dùn pé Pọ́nlé fẹ́ ṣègbéyàwó, àmọ́ kọ́kọ́rọ́ kékeré tó wá bẹ̀yìn ajá jẹ́ nǹkan. Gbogbo wa la mọ̀ pé ẹni tó fẹ́ fẹ́ arọ kése ni. Ẹ́ ṣé òun fẹ́ gbádùn ilé ọkọ ni? Ṣé òun fẹ́ bímọ ni?
Délé, Délé, kí ló ń ṣe ẹ́? Ah, mo ṣáà ti róko lóko kúngi tó gbẹ̀pà sí i. Wọn ò faṣọ dèmí lójú, fúnra mi ni mo ní mo fẹ́ fẹ́, ó wù mí ni. Ah.
Ẹ Èṣù, jọ o, níbo ni gbogbo àwa yìí máa wà lẹ́yìn ìgbà tó bá ṣègbéyàwó tán?
Ah, bó lẹ fẹ́ wà báwo? Àjọ lẹ̀pọ̀ ni, bíi kí ẹ̀yin màálù, ìgbéyàwó lè yà wá o.
Ó ṣe ọkọ mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ní o.
Oyèdèjì.
Tó ń bẹ́ẹ̀ náà.
Oyèdèjì. Ẹ̀ẹ́n. Ó lé lójú. Ooo, mò ń bọ̀, mò ń bọ̀. Ìyá mi ògùn pọ̀ nílé. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Kí ló ṣe Yéṣu?
Kò sí láburú.
Yéṣu ló sọ pé kí n gbé oúnjẹ yìí wá fún gbogbo wa pé ká fi ṣara rin dín.
Ìyá alálùbáríkà.
Ẹ̀ẹ́n. Ìyẹn náà dà, filẹ̀ bẹ̀, filẹ̀ bẹ̀, filẹ̀ bẹ̀. Ẹ̀ẹ́n, nǹkan tó máa ṣẹlẹ̀ sí ni pé mo fẹ́ sáré débì kan tí máa fi lọ, tí máa fi padà, ẹnikẹ́ni nínú yín ò gbọ́dọ̀ fọwọ́ kan oúnjẹ yìí. Kò yé? Tí Yéṣu bá wá pè kankan nínú yín tó bá ní ṣáà ti jẹun àbá ẹ̀ tí ì jẹun, kí lẹ máa sọ?
Àti jẹ́ ni.
Bó ṣe máa rí nìyí. Mò ń bọ̀.
Ọlọ́run kò sí ọ̀hún bẹ́ẹ̀ ṣe ẹ̀. À Èṣù pọ̀ nílé. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ẹ parí o.
Kí ló dé, kí ló dé? Gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Yéṣu. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín?
Oúnjẹ tí mo sè tí mo ní kí Magí bá ń gbé fún.
Mo ti jẹ ẹ̀, oúnjẹ tí mo ti jẹ. Ṣókù ni tẹ̀fẹ́ jẹ́ kí n jẹ.
Rárá.
Màmí, ṣé kò wá sí?
Kò sí nǹkan kan.
Ó dá yín lójú. Ọládùnní.
Èṣù.
Ṣó wà? Báwo ni? Màmí, mi mọ̀ pé Ọládùnní wà níbí. Ẹ jẹ́ kí èmi máa wá lọ, kẹ́yìn méjèèjì lè rà yín sọ̀rọ̀.
Níbo ló rò pọ̀ ń lọ? Èṣù láàlú, òkè kó wọlé, èmi gan-an ló ráyè mọ́.
Rárá, rárá, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, kéré o. Má, rárá, rárá.
Ọ̀dẹ̀, màámi, ẹ ṣàlàyé fún mi.
Wọ́n ṣàlàyé fún mi.
Àlàyé tó ṣe fún mi yẹn gan-an ló jẹ́ kí n pàdé ẹ̀yàn pínlẹ̀ oúnjẹ tí mo ní kí wọ́n á gbé fún ẹ láàárọ̀. Bẹ́ẹ̀ni, ṣé bẹ́ẹ̀ mi mo sè ilé Ìjayé gan-an ni mo tún ti sè. Ṣé fẹ́ wá gbọ́ tuntun? Sọ tuntun fún mi kí n orógbó orí ìṣàngó òun ni wọ́n lọ mọ́ ẹ̀gúsí. Torí kó má bàa fúnra ni mo ṣe fi ẹ̀fọ́ ewúro mo fi sí ọbẹ̀ náà.
Rárá, ọkọ mi kì í ṣe tó wọ.
Ògún pípé ìyá mi.
Kì í ṣe láti ṣàbúrú fún ẹ.
Ìyá mi.
Ọkọ mi.
Ṣé bí ìyá àgbà náà lẹ́ni? Òbí ni kò tó òwò ni. Ṣé nítorí pé ẹ rí ọmọ bíbí inú yín?
Rárá.
Lè ṣe gbàgbé mi tí ẹ gbé láti inú ẹ̀jẹ̀. Òun bí pé ẹ gbàgbé ọjọ́ ògbóná tọkàn yìí kò rú. Ilé ìjọba
Kò mí.
Ẹ ti yá gbàgbé pé mo mú ọmọ àyà yín fún dídí 30 oṣù. Ọdún 2 àtòṣù 6. Gbàgbé ọjọ́ tí mo kọ́kọ́ jókòó. Ẹ gbàgbé ọjọ́ tí mo kọ́kọ́ rà. Ẹ gbàgbé ọjọ́ tí mo kọ́kọ́ dìde rẹ̀. Inú yín dùn. Tí ẹ gbàgbé ìfẹ́ ọdún 15.
Ọkọ mi, dáríjì mi, mo gbà pé mo ṣàṣìṣe ńlá. Jọ ọkọ mi, ah, má yìnbọn, má gbọ́dọ̀ yìí, má gbọ́dọ̀ yìí, má gbọ́dọ̀ yìí, má gbọ́dọ̀ yìí, má gbọ́dọ̀ yìí.
Ìyá ẹ̀ kan yára ni o, ẹ̀yin méjèèjì náà lè máa lọ rán alákejì. Ẹ̀yin méjèèjì ni.
Olórí ọmọ bá ṣe báyìí. Olórí ọmọ bá ṣe báyìí. Olórí bẹ́ẹ̀. Olórí bẹ́ẹ̀. Ah, ah, ah.
You can walk.
Ẹ má bínú, daddy.
Ẹ mi ò bínú.
Kò ń ṣe pé bóyá mo ṣàfojúdi. Àmọ́ gbà tí daddy sọ pé mo ní láti wá rí yín kó tó di pé mo lè má rí. Àti wípé ọmọbìnrin tí mi fojú kàn rí, tí mi mọ nǹkan kan pa ẹ̀, tó dẹ̀ ń sọ pé òun ni mo ní láti fẹ́. Gbogbo yẹn náà ń fún mi ní problem. Èmi kẹ̀dẹ̀ rí mi fẹ́ èèyàn kankan tó jẹ́ pé mo máa fẹ́, ó máa wá dàbí pé torí owó àbí ipò àbí nǹkan tí mo jẹ́ léèyàn yẹn fẹ́ tí torí ẹ̀ fẹ́ mi, àbí torí mo dùn wò ló ṣe fẹ́ fẹ́ mi.
Kí ni?
Ìyẹn.
Àwọn wọn ló ń tọ̀ ipò dùn wò.
Olúwapọ̀nmilé, má sọ bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé orí Oyèdèjì tó mú wálé yìí? Ah ah, tọ́mọ ẹni bá da káwé. Ó dùn wò lọmọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a bá dùn báyìí, tá a bá dùn bàbá báyìí, a máa mọ̀ pé.
Bẹ́ẹ̀ni.
Baálẹ̀.
Mọ̀nlé, wọ́n pè mí baálẹ̀ mọ́. Dádì ni ọmọ pè mí, èmi ní bàbá rẹ̀. Ó pé bá mi ọ̀ dádì mi.
Ó dá o, daddy. Ẹ wẹ̀ sọ fún Oyèdèjì kó máa lọ. Torí bí ṣe wà yìí, arọ ni mo fẹ́ fẹ́.
Arọ náà sì ni mí náà.
Baálẹ̀, ó ti yé mi. Torí látẹ̀kọ́ tó Oyèdèjì ti jókòó, ó kásẹ̀ rọ̀ báyìí. Ẹ̀yà tèmi náà ṣì ń jáwé àlárọ̀ yìí. Àjọ àwọn òtùgbà tó kásẹ̀ lẹ̀.
Ẹ wo, yóò dáa fún ẹ̀yin méjèèjì, ara yín ó le, ẹ ní bàjẹ́, ẹ lùrà yín pẹ́pẹ́pẹ́pẹ́, eléṣù kankan ò ní wà rí yín. Ẹ yóò ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Ọmọ sílé, ọmọ sóko, èṣù bèlèké onílé oríta, ẹlẹ́kùn sunkún Tí láti bẹ̀ṣù. Bàbá níbẹ̀ ni, a níbẹ̀ kọ́, bá níbẹ̀ kọ́, níbẹ̀ ni èṣù. Èṣù má ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe pàbídà èṣù. Onílé oríta, a ò bá ti jà wá èṣù. Gba ọ̀pá ibi mọ́, nà ọ̀pá ire sí wa o. Jẹ́ ká rọ́nà lọ. Dáwọ́ ìjà dúró èṣù. Àjàfáràlú, àjàfọ́mọdé tàgbà èṣù. Tógúntógún tìjàtìjà. Èṣù. Fìjà dá fìjà bí. Ogun èṣù. Ogun èṣù. Èṣù òṣìkà. Ó bá yín tapó sí ni. Èṣù òṣèbí.